Leaf keys, leaf keys.
Malians. Hello.
Ah, ìyá yìí rè.
Ẹ mọ̀ kú jọ́ mẹ́ta. Ẹ kú ọ̀tẹ̀lú.
Ọ̀tẹ̀ ni o.
Ẹ kú ẹ̀rí ní ìbéèrè ẹni.
Ah, ẹ̀yin náà béèrè wa ni.
Àṣẹ wa rí yín lé wa mọ́, kí ló dé?
Ah, kò sí nǹkan kan.
Kí la ṣe fún yín?
Ah, kò sí nǹkan kan.
Ṣé lórí ipá àfomi lọ̀ yín mọ́?
Ah, ẹ ṣe lè má fomi lọ wá. Ẹ̀yin náà ṣe lè má fomi lọ wá.
Jésù.
Ẹ mọ̀ pé ká bá ń ẹni tó lóúnjẹ bá rí ni tó rojú ni èèyàn ló sì fà ìjẹ́ dáa la. Nígbà tá a bá sì lè yín mọ́dé pé ẹ mọ̀ sọ pé ẹ máa kà pé ìgbà tẹ bá ti ń ṣe nǹkan kan là máa ń yọjú. Èyí sì ṣe pé ọ̀nà lọ́jọ́ra wọn. Ah.
Ń gbòó di gbogbo ìgbà yín ni. Tọ́ pé pàtàkì wá sóúnjẹ kalẹ̀ báyìí. Ilẹ̀ èdè.
Ah, bórí ṣe pé ni o.
Ìyá àdúgbò wa.
Mi ní kínníkínní oúnjẹ nìkan ní ládùúgbò yìí o. Mi torí oúnjẹ olóúnjẹ lọ sí ilé onílé.
Ẹ torí oúnjẹ olóúnjẹ lọ lé.
Ọ̀nà lọ́jọ́ra wọn.
Bàbá àwọn ọmọ mi gan ti ń sọ̀rọ̀. Tàbá ti sóúnjẹ kalẹ̀ báyìí lẹ́ẹ̀dẹ̀.
Ah, ọjọ́ra wọn ni ìyá yìí.
Ẹ ti lọ kó bí olóbì ńlé ẹ lè mọ̀ dúró sílé ìyàwó ti yín.
Iná mo ti wá dúró lé mi báyìí, ìta mo lẹ́sà ti wá bá mi báyìí.
Ó ti wá ẹ ti wá mú wa láà ló já wá bẹ̀rẹ̀ yín pé à kí aláwa dé táàfi
Tẹ́ẹ̀ fi ṣe kẹ́ni.
Táàfi rí yín lọ́dọ̀ wa náà pé bóyá torí oúnjẹ tá a gbé ńlẹ̀ ni.
Kálukú dilé ara wọn mú ni o, mo dilé wa mú ni.
Kò wá tó bá Kò wá tó bá náà.
Torí mi ò fẹ́ Torí àwọn èèyàn kàn rò pé mo lẹ́ẹ̀kì oúnjẹ ni, mi lẹ́ẹ̀kì oúnjẹ. Ìfẹ́ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Èyí ó ti kọjá àfẹ́.
Ah, bàbá jẹ́ ń lé ẹnìkan ní ìsìn, a nífẹ̀ẹ́ èròjà jẹ́ ń bẹ́ẹ̀. Kò yé yín.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kò yé yín.
Tó fún wọn padà fún yín ní nǹkan jẹ.
Ọlọ́run ní jẹ́ bàbá ṣe ń jẹ nǹkan, Ọlọ́run ní jẹ́ àwọn nǹkan.
Ẹ mọ̀ sọ́nu ni.
Ah, kò sí ayé táyé bá gbà sọnù gan ibi ọ̀pá náà.
Jésù.
Tí ẹ bá sọnù ibi ọ̀pá. Èèyàn lọ́wọ́ abẹ́ wa torí pé àdélé ẹ̀ mọ̀. Àwọn ẹ̀ máa sọ pé aláìkí oúnjẹ. Aláìkí oúnjẹ lóòótọ́, àmọ́ àwọn yóò tún máa fi oúnjẹ wá ká wa mọ́lé. Èèyàn ní bínú pa ní wá bẹ́ẹ̀ wá pa àdọ́dọ̀ mọ́. Ìwọ tó o bá ti sẹ̀mí mọ́ wà mọ́ mọ́ bó ṣe wá bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ bá bẹ́ẹ̀ mi. Ọmọdé yìí.
Àwọn àlejò.
Àlejò ni.
Ọmọ àwọn àǹtí ọmọ kẹ́ mọ́ ní ẹ̀yìn àwọn wá bẹ́ẹ̀ ni.
Àwọn wá bẹ́ẹ̀ mi wò ni. Èmi mọ̀ sọ fún wọn pé tó ṣe fún mi ń jò ní. Tó gbó tí mo dọ́ tí mo délé rẹ̀ tó gbóúnjẹ ńlẹ̀. Tó gbóúnjẹ ńlẹ̀ fún mi.
Èmi náà gbọ́.
Ṣé èmi ló yẹ ká máa gbóúnjẹ ńlẹ̀ fún ládùúgbò?
Continue.
Ibi tí ráǹkì tí a dé ládùúgbò sọ yẹ ká tó máa gbóúnjẹ ńlẹ̀ fún wa yìí.
Gbóúnjẹ
Àmọ́ tí n bá bínú jọ yẹn, wọ́n ní oúnjẹ láìkí oúnjẹ ló jẹ́ ń kulẹ̀ kúrò ìṣèdọ́rọ̀ yẹn mọ́lá tó jọ ó sì ti wá bẹ́ mi nísìn nítorí kọ́ yìí. Kódà bó ṣe bá ti ṣetán nírọ̀lẹ́ yìí gan nísìn, torí mo tiẹ̀ níbi kan tí mo ń lọ láìpẹ́ yìí, tí bá ti ṣetán nírọ̀ tó bá ti dé rọ̀lẹ́ yìí ń délé ẹ̀, ó jẹ́ mọ̀ pé ìjà ti takòsò mọ́ kọ́sọ̀ tẹ̀ mọ́.
Bọ́n ṣe gbóúnjẹ ńlẹ̀ ló ṣe dá o. Torí gbogbo oúnjẹ ilé wọn lẹ́fẹ̀ẹ́ jẹ.
There is God o.
Kì í ṣe ṣe yín mo ti ẹ̀ bá wò jẹ́.
Kí lọ gbé wá lóde?
Àní mo mọ̀ ti rí géèmù kan.
Géèmù ìwọ tán náà.
Àti Áfíríkà ló ti wá.
Áfíríkà ń bò.
Ó tún dé China pẹ̀lú.
Ó dà wọ́n kòrò.
Èmi ò mọ̀ o.
Ṣé ìsáàbì kòrò ló kó wọlé?
Kódà.
Ọ̀nà bó lọ gbà wá ná.
Kọ́dà ẹnu wèrè gan mo ti gbà.
Ọgbà nǹkan lẹ́nu wèrè ń kó bọ̀ ọ̀rọ̀ tèmi.
Ẹ.
Ọgbà nǹkan lẹ́nu wèrè ń gbé bọ̀ ọ̀rọ̀ mi.
Wọ́n ní tí wọ́n bá gba nǹkan lẹ́nu wèrè òun pé ó jẹ́ pé ó sú ọ̀ ni.
Irú ọmọ wo wá rèé torí ọ̀nà.
Ọmọ Ó sọ pé sùn ọdún òní iná tí mo fi lọ owó àjọ 300,000 tí mo gbà tí n tí fi ṣe nǹkan tí mo fi lọ ta tẹ́tẹ́ tí n jẹ kankan.
Èyí wà sí o, òótọ́ ni o.
Àti òótọ́ ni àti irọ́ ni o, èbó owó tó wọ́n ní owó tí ọba sí kan èbó kan ò rí gbà.
Jésù.
Sórí bọ́ọ̀dì owó tó ń bẹ lọ́wọ́ mi báyìí, owó tí èkó kadà dé ibi tí ọmọ ọlọ́jọ́ ibi tí ń sin kan lónìí ni, torí pé mò ń lọ bí ọlọ́jọ́ ibi kan lónìí.
Kọ́dà ìpolówó náà máa polówó. Ẹ pa ẹ sanwó 10,000 kẹ́ fi gbọ́ 100,000.
Mo bá fi gba 82,000 ọ̀kan wá ó ti Sórí ibi ọlọ́jọ́ ibi tí mò ń lọ nísìn, ọmọ tó ń sọjọ́ òbí ni.
Ó já mi lára jẹ.
Ta ni ẹ sọ fún mi?
Ah, Abdulwakil Rodiat Ọláìtàn ọ̀hún Ahmed Mo ló ní a máa kí ọ pé happy birthday to you, long life and prosperity.
Verity.
Ìgbà ọdún ọdún kan ni ìwòye ọdún tí ń bọ̀ nínú owó, nínú àlàáfíà, ẹ̀mí gígùn àtàìkú tí ṣe bá lè ọ̀rọ̀ ló fi lọ́jà ọ̀wà ní dààmú.
Àmín.
Ò ní kún kékeré ọ̀dà gbọdọ̀gbò.
Àmín.
Ó ní lárí òjé èèyàn.
Àmín.
Gbogbo tó bá dáwọ́lé báyìí ọyọ́ ní sí.
Àmín.
Gbogbo tó bá ń dùn ọlọ́kan báyìí, Ọlọ́run máa sọ dídùn fún ọ.
Àmín.
Ó jẹ́lẹ̀ aláàánú wa tó ń kí ọ pé happy birthday to you, long life and prosperity.
Verity.
Ahmed Mo ló ní a máa kí ọ, ló ní a kí ọ pé happy birthday to you, long life and prosperity. Èmi tó wá fi náà ni ó jẹ́ làlà, ó jẹ́ làlà náà, wọn ò sì gbọdọ̀ fi kan náà wá káwa náà má fi tí a kún. Ó jẹ́ làlà náà wá fi kún pé happy birthday to you, long life and prosperity.
Tí.
Ìgbà ọdún Ọdún kan, ọdún kan ni.
Ọdún kan ni.
Ó ti sú ọ, ó ti sú ọ, ìgbọ́dún ọdún kan.
Ẹ̀gbọ́n, géèmù yẹn sú ọ.
Wọ́n jẹ́ òṣù ọ̀ ń bí ìgbọ́dún ọdún kan la sọ pé ó sú ọ. Géèmù tó bá sú ọ tí ọ máa sú ọ lọ́nà bí ó ti wá. Jọ̀ọ́, ẹ bá wa pọ̀ ókè rajà, ẹ jọ̀ọ́.
Ẹ̀gbọ́n, ẹ gbá géèmù yẹn o, wọ́n ló ṣe kókó.
Ẹ pọ̀ ókè rajà, ẹ jọ̀ọ́, àbí ń gbá ojú rẹ ni. Gbogbo èrè lọ.
Ọ̀ya.